Àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ń pariwo wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tètè gbé àwọn alágbára méjì kan, pàápàá àwọn tí wọ́n jẹ́ adarí àti ọ̀gá nílé iṣẹ́ epo rọ̀bì orílẹ̀-èdè yìí àti àjọ tó ń rí sí epo rọ̀bì orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyẹn NNPC Limited, àti àwọn iléeṣẹ́ tó so mọ́ lórí jẹgúdújẹrá tí wọ́n ló ṣẹlẹ̀ ní inú àjọ NNPC Limited àti àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ gbé dìde. Ẹ rántí pé ní kété tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbàjọba lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ọdún 2023, ìyẹn the 29th of May 2023, tó ti kéde yíyọ owó ìrànwọ́ epo, ìyẹn subsidy, lórí epo pẹntiróòlù, ló ti padà ṣèlérí wípé gbogbo àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta ni òun yóò gbé dìde padà tí yóò máa ṣiṣẹ́ kí owó epo pẹntiróòlù kó lè já wálẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú bí epo pẹntiróòlù pẹ̀lú bí ó ṣe wá wọ́n gógó lọ́dún tó kọjá, lóṣù kọkànlá ọdún tó kọjá, ní àjọ NNPC Limited ìní wọ́n kéde wípé ilé ìfọpo Port Harcourt tó wà ní ìpínlẹ̀ Rivers ó ti ṣiṣẹ́. Ìròyìn ayọ̀ ló sì jẹ́ fún ọ̀pọ̀ ọmọ Nàìjíríà tí wọ́n ń dunnú. Kódà àdúrà lọ̀pọ̀ èèyàn ń ṣe sí ọ̀gá àgbà NNPC Limited, ìyẹn Mele Kyari, ńgbà náà tí àwọn èèyàn sì ń kan ara sí Tinubu. Ṣùgbọ́n lẹ́yìn oṣù díẹ̀ làṣírí tú pé sàkámàjẹ, gẹ́gẹ́ bí àṣà àwọn ọmọ àsìkò yìí, ní ilé ìfọpo Port Harcourt wọ́n ní kò ṣiṣẹ́ rárá. Irọ́ ni Kyari ló ń pa fún Tinubu pẹ̀lú òbítíbitì owó tó ti rún lé ilé ìfọpo náà lórí. Lẹ́yìn tí àṣírí tú, ẹni inú bí Tinubu tó sì padà gba iṣẹ́ lọ́wọ́ Kyari àti àwọn ọ̀gá ilé ìfọpo, pàápàá èyí tó wà ní ìlú Port Harcourt, lẹ́yìn tí wọ́n rí àwọn àṣírí òbítíbitì owó tán kó jẹ tó yẹ kí wọ́n fi ṣe ilé ìfọpo náà kó ṣiṣẹ́. Ṣá o, ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti ń sọ fún Tinubu pé bí wọ́n ṣe gbé àwọn ọ̀gá ilé ìfọpo náà, ó yẹ ká ti gbé Kyari tó jẹ́ olórí wọn, nítorí pé òtí bá fi fẹ́ porí ajá tà ní porí ìkòkò tá a fi ṣe é, tá a fi sè é, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ ká máa ní ká gbé Mele Kyari. Ṣùgbọ́n àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Borno náà kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ò, èyí tọ́pọ̀ èèyàn ń gbàgbọ́ pé ó ti na pápá bòrà, ìyẹn pé ó júbẹ̀ ìwòrò, ó ti sá lọ. Ṣá o, kì í wá ṣe Mele Kyari nìkan ni làwọn ọmọ Nàìjíríà nìkan gbé o. Ẹgbẹ́ gan tó ń rí sí ọ̀rọ̀ jẹgúdújẹrá, ìyẹn the Coalition for Public Accountability, COPA, àwọn náà ti fẹ̀sùn kan ọ̀gá àjọ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ iye tó ń tepo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn the Chief Executive Officer of the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, NMDPRA, Alhaji Farouk Ahmed. Wọn lòun náà wé ò mọ́ o nínú gbogbo jìbìtì tó ń lù ní ọ̀rọ̀ epo Nàìjíríà, tí wọ́n sì ní Farouk Ahmed òun náà ti sá lọ báyìí sórílẹ̀-èdè United States of America. Ṣùgbọ́n tán ló ń parọ́ pé orílẹ̀-èdè Saudi Arabia ló ń wà tóun ti fẹ́ ṣe hajj, tí ẹgbẹ́ Coalition for Public Accountability kan sì ní ká gbé Farouk Ahmed náà.